Ọmọ bílẹ̀ bílẹ̀.
Billion vibe.
Aronisi.
DJ Smith, bring the beat back.
Àrò Bad guy.
Billion boys.
Ṣé rí yé? Ẹ má fọ o.
Bẹ́ẹ̀ni.
Ah, this is freestyle. See, ẹ má fọ kẹ má kànáà wò, wèrè dé my body. Èèyàn jàrú yapa níbí àtẹ̀yàn oṣù Sunday. Rápá tó bá mọ code name wo, kò ní fẹ́ díẹ̀ mi. Màrìwò ṣì ń bọ̀ eégún tẹ rí, ṣèbí díẹ̀ ni. Many akọ, but àwọn tán mú ṣé na few people. Who wan beef, ṣé na dem àbí na this people? Tó bá dogun kó dogun, màá fẹ̀ṣẹ̀ màá fi bọ́ọ̀sì nípò. Tó bá dìjà tán, màá wá sá lọ, màá wá lọ drop single. Kí ẹ tó dé mi ti já pa. Put your respect on my name, ó ṣe grandpa. Kílẹ̀ tí ẹ ń fi mí pè gan àjìgìjàgà. One in a million, ló fi jágbajàgba.
Billion boy.
Bí fẹ́yìn tẹ́ downgrade mi, ojú yín ló máa ṣe. Olúwa máa elevate mi. Money money dey, èmi fẹ́ máa calculate ní oṣù ọ̀fun mi. Gbẹ̀ṣin máa padà celebrate mi. Èmi ní hip hop messiah, switching out the fire. All my flows na banger, wọ́n wá pè mí lọ́tún malamba yé gbà. Aronisi, ọmọ ìbílẹ̀
Ìbílẹ̀.